Ìròyìn eré ìdárayá tó dùn tí gbọ́ngbọ́n. Ìròyìn eré ìdárayá tó ń gbọ́ ní gbogbo àgbáyé. Jáde wà bẹ́ẹ̀ jáwọ́ sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò Splash FM. Ẹ̀jẹ̀ máa gbọ́.
Lọ́wọ́ máa fọ́n yẹn lélẹ̀ ni bó bá dẹ̀ jóni lẹ́nu, ẹ̀yin náà tí wọ́n pọ́ máa tún dànù ni. 2021, ọjọ́ Tuesday, ọjọ́ ṣẹ́gun ló wá bọ́ sí. A máa ṣẹ́gun oṣù, a máa ṣẹ́gun àárẹ̀ kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà kúkú ti mọ̀. Yóò tó ní gbogbo akọ́. Kò ní tẹ́tí láti máa gba sẹ́tù wa náà lára ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ ti apá abẹ. Wá ṣe ń wò ó, ẹ máa ṣí àrẹ̀ káàkiri. Pàápàá Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sport, olú ọmọ ilé ètò standard, ó dúró re gan. Kó tó wá di pápá sáré gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, ká tó máa tẹkọ̀ létí lọ sílé òkèèrè. Ẹ má gbàgbé, tá a bá sọ nípa ìdíje ti EYFC. Bó bá tètè ń di ọjọ́ Sunday eléyìí tá. EYFC láti Ìjẹ̀jà. Ṣẹlẹ̀ ìjà bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni kì í ṣe jẹ́. Ìwọ lọ́gbẹ̀ẹ́ mi kọ́ gbogbo ẹ̀ gbogbo. Pàbí níbẹ̀ ni ó ti máa wáyé o ṣe wá. Ìyẹn tá a bá sọ nípa speaker. Ìyẹn lọ́jọ́ yẹn o ni wọ́n máa ṣe kíkọ́. Sports Council. Àjọ wà ń bẹ̀ ní bókù ṣe ń jẹ́. Bọ́ọ̀lù ti Kano Pillars. Wàá Sùrájù Yàyà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹ́ di mímọ̀ ń pẹ́ sọ. Ìgúsọ orílẹ̀-èdè wa Nàìjíríà, bẹ́ẹ̀ bá gbàgbé. Nínú kọtí Kano Pillars níbẹ̀ ni wọ́n ti wá ń jọ. Bá mú nǹkan lẹ̀ pẹ̀lú kọ́tì ẹ̀yìn bẹ́ẹ̀.
Ìgbà àkọ́kọ́ eléyìí tí olóyìnbó pè ní debut, ìyẹn bí kọtí Kano Pillars. Ṣùgbọ́n ìròyìn eléyìí tó jẹ́ gbogbo òfìkẹ́ bá gẹ́lẹ́ tó jẹ́ mọ́ ti òkè ta, ìyẹn away games eléyìí tí Kano Pillars ó sì máa. Muso ní gbàmbẹ́ o tí líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà fi tẹnubodò. Lórílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lórí. Gbé mọ́tò lọ́kọ́ wa la gbá Ahmed Musa sínú mọ́tò. Òfìkẹ́ tó bá jẹ́ mọ́tò away games 90%. Bàgà tó bá súnmọ́lé tó dẹ̀ jẹ́ pókè ìta, ìyẹn bíi ti bí ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ lọ gbá wọn yìí o. Ìjọba tó bá jókòó tó Ahmed Musa lọ gbá, àyàfi táwọn bẹ̀tọ̀. Ó yá láti bẹ̀ ipò ẹ̀yìn bá ìtọ́nà. Balẹ̀ sólèdè Libya, ẹ má gbàgbé ìpínlẹ̀ wọn máa kojú ikọ̀ ti. Enyimba International wọ́n jọ máa mú kan lẹ́ o. Tẹ̀ wá rí ipò Enyimba, ó lè jẹ́ pé díẹ̀ lókùn kìkì ní. Libya kíní ọ̀hún kò bọ́ sí. Ní Benghazi, ẹ bá wa sanwó wájú. Ẹ gbà ni o, bẹ́ẹ̀ bá ti gbẹ pàdánù àmì. Dákun ìgbà wá, ṣùgbọ́n lásìkò tá a wà yìí. Ali Benghazi ṣe wá rí. 26 nínú oṣù tá a wà yìí, April 28, wọ́n ní ẹ wò. Ó di eléyìí ó lè ṣeéṣe. Ó yẹ láti bẹ̀. Ọ̀túnba Dípọ̀ Dínà. Ó ti gbìnà yàbá ṣe kọ̀wé ẹ̀. Láàrin Edo Queens, òun bá ìyàpàdé ni o. Èyí kọ Delta Queens lónà, àmì ayò 2 ṣe yọkọ ni o. Ṣe wá rí Bayelsa Queens àtàwọn. Àmì ayò kọ̀ọ̀kan làwọn náà gbà ìyẹn lánàá òde yìí. Bàtà ìyẹn bí gbọ̀n tó rí sí líìgì àwọn obìnrin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Aisha Balode, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ òde mímọ́ ìpètọ̀ àtúnṣe. Ìfigagbága ń bẹ̀rẹ̀, ìyẹn eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ lánàá. Ti àárọ̀ yìí lọ kò ní rí bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ dá.
Àkọ́kọ́ máa wáyé o ìyẹn. Ẹ wá rẹ̀ tí wọ́n fi káàdì ẹ̀ aago 4 ní. Bàgàtà aago 12 sí aago 2 nìkan dondo níbẹ̀. Bọ́ọ̀lù ó jẹ́ ìgbìmọ̀ tó ń ṣàkóso líìgì àwọn. Ibi kan ti Super Falcons, ikọ̀ àgbẹ̀jẹ̀ lóbìnrin nìyẹn. Ìpè láti ìgbà tí ikọ̀ Super Falcons. Randy Waldrum lẹ́yìn ìgbà tó ti wá sópin èyí lóye tẹkọ̀ létí láti lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà. Sọ nípa tó ní pé kó máa tukọ̀. Wá wò ó dẹ̀ ti wá balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà ó dẹ̀ àgbà wọ́n jẹ́ òdi mímọ̀ èyí pé fúnra rẹ̀. Wọlé ìyẹn lápá abẹ́yẹ. Tá a bá sọ nípa tennis. French Open eléyìí tí ó máa wáyé. Ìní ó máa. Ìlú ti gbé gbẹgbẹ kan tó jẹmọ́ ti Grand Slam, ìlú ti gbé àgbẹ̀yìn ó dé. Ó ní díje ti French Open eléyìí tó máa gbìnà yá nínú. Àwọn òfìgàbágẹ́lẹ̀ tó wáyé lánàá àti tí ó wáyé lẹ́nìí, Samuel Akínwálé.
Bó ṣe máa wáyé ní tó bá ti ń di aago 7 ní aago 7:30 ní Armenia Belgium. Ti Syria.
FC Köln, FC Köln, kí ni mo pè é?
FC Köln.
Tó jẹ́ ààrẹ káfàtà fún àjọ UEFA. Ṣẹ̀gbà pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí wọ́n. Àwọn ṣetán láti kópa ńbẹ̀ ṣẹ́ wá rí lánàá, Alexander Ceferin, ẹni tó jẹ́ ààrẹ àjọ UEFA, ó ní ẹ̀ wò ó tó bá ń sọ. Alága inú kọtí Manchester United tó ń gbọ́ Larry Mechanic, mò ń sọ nípa. Jẹ́ kí ló dé tọ̀rọ̀ bí rí bẹ́ẹ̀? Ó ní a sọ.
Ti Juventus ó ní ìjẹ́jẹ́ mọ̀ ìpè lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ rẹ̀ sọ. Máa ń gbọ́ wìrìwìrì nípa pé sí wàhálà ọ̀gá ẹ̀ lọ́ọ́ ṣe sùúrù níbo Super League níbo. Àti Ed Woodward òun àti ẹ̀ náà sọ̀rọ̀ pé mo máa ń gbọ́ hùrùhùrù nípa díje ti European Super League. Ó ní Woodward ní kíni tani kíni bọ́ ní. Lórí ìdíje UEFA Champions League yẹn òun láì. Ló pòrọ̀ ni wọ́n bí ẹ̀ bá rí wọn kó sá fún wọn o. European Super League eléyìí tẹ̀ ń pariwo bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bá nu wọn ò ní lè gbá bọ́ọ̀lù ńbẹ̀. Ọmọlédè Netherlands ni o, ó mọ̀ sọ̀rọ̀. Ìdíje ti European Super League ẹ̀jẹ̀ àjọwọ́. Ìyẹn ìdíje ti UEFA Champions. Bá a máa sọ nípa ìdíje ti ní àjọ UEFA ni wọ́n gba àwọn ikọ̀ tó ti UEFA Champions 24/2025, àyípadà tó dé agídí ó mà ti bá a bó lè jẹ́ pé ọ̀rọ̀ àyípadà ilé ìtajà UEFA ṣe. Tí wọ́n ti wà lórí ẹ̀ ṣùgbọ́n. Ìpèsè rí ẹ mọ̀ pé 24/2025. Bá ga tí wọ́n máa gbá. Lẹ́yìn ìgbà tí kọ̀kọ̀kan bá gbẹ̀gẹ́gbẹ̀gà 10 tó bá ṣe dáadáa, ìyẹn first eight, top eight. Number 24. Gbèsè méjì méjì, ìyẹn wọ́n gbà kan lé, wọ́n gbà kan lẹ́wẹ̀ẹ́. Tí wọ́n ti là kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á wá di. Yóò gbìnà yá láti máa. Spain nínú kọtí Real Madrid, nítorí pé n tó jẹ́ ààrẹ bíi kọtí Real Madrid. Ìyẹn bí ìgbà àkọ́kọ́ lánàá, nítorí pé àwọn oníròyìn wọn bí ọ̀rọ̀ wa lẹ́nu wò ní pé bàbá Florentino Perez, ẹ̀yin lálága ẹ wá ní ọmọọṣẹ́ ilé tó pọ̀.
Láti ṣe ìrànwọ́ gidi ni fún bọ́ọ̀lù aláfẹsẹ̀. Ìdíje European Super League káwọn tó gbé. Àmà ti pẹ́ lórí ẹ̀gbọ́n màá ní. Ìdíje ti European Super League oníbùdí eléyìí. Ìjọ UEFA eléyìí tó ní wọ́n fi òfin dà. Òfin dè wọ́n. Florence bá a bá sọ nípa European Super League, àwọn gbà kò dẹ̀ sẹ́ni tó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ láti yọwọ́ o. Ó wá níṣẹ́ rí. Ṣe kankan kù díẹ̀ káàtó. Àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó ṣẹlẹ̀. Má bínú ni o, ẹ tiẹ̀ lọ lò ó gẹ́gẹ́ bí gbogbo wàhálà tó ti ṣẹlẹ̀ sínú. Ẹ̀ mọ́ LeBron James. Ìríkùn níbi mumi ẹran yó fúdi eléyìí bẹ́ẹ̀ bá. Dídì European Super League kò dà yẹn ó ní ẹ. Wọlé láàárọ̀ tèmi lẹ́yìn ìgbà. Eléyìí tí wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni ṣe mọ̀. Kọ́ Manchester United kó tó wá. Mo ń sọ nípa Ryan Mason. Wọ́n ní Ryan Mason ìní ó máa jẹ́ olùkọ́ni báyìí, ìyẹn bí ikọ̀ ti Tottenham. Ẹ̀ má kéde gbàgbé. Olùkọ́ni lé wọn lórí o. Ti bí rọ̀ ìyẹn lẹ́yìn ìgbà tó ní ìfara. Wọn lọ láti ìgbà náà. Olùkọ́ni wọn tí ó fi di òpin sáà táwa yìí nígbà. Leipzig, ó sọ nípa Julian Nagelsmann. Sílẹ̀ ó dínú kọ Chelsea.
Lára àwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù tó fọwọ́ sí ìfẹsẹ̀ sí. Nínú gbèsè méjì ní gbègbèsè lé táwọn alákòóso kan Chelsea tó bá gbé kò lè. Sọ nípa Niklas Sule. Wáyé kódà wọn ti jó di mímọ̀. Sule àṣetá àfẹ́ gbé wọlé ni o nítorí. Kúndé eléyìí ìkọjá sínú. Liverpool, olùkọ́ni Jurgen Klopp lẹ́yìn ìgbà tó. Ìyẹn lọ́wọ́ ọ̀tá, ìyẹn lọ́wọ́ rẹ̀. Nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Èmi náà mọ̀ nǹkan kan. Ìlú wọn tẹ̀síwájú láti máa ṣe Jurgen 14 tó kù nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Níbẹ̀ ni wọ́n ti máa mọ kí ni ọ̀nà àbá. Gẹ̀ẹ́sì èdè gángan ìnípàdé wọn ìní ò máa wáyé bí nǹkan ṣe jẹ́ nìyẹn pàápàá. Ní o ìyẹn bẹ́ẹ̀ tó jẹ́ gbákejì alága bí. Àjọ UEFA. Ọjọ́sẹ̀ olóhùn association ẹ̀ka nìyẹn àwọn. Àwọn àgbà jẹ́ gbábọ́ọ̀lù ẹ̀bù àgbọ̀. Àwọn bọ́ọ̀lù ọ̀rọ̀ ṣe jẹ́ kí ló ṣe rí. Bọ́ọ̀lù àtẹ̀yìn olólùfẹ́. Ọ̀gá ńlá kápẹ́ńtà gbogbo ọba dá. Jùlọ ẹni tó jẹ́ chief executive. Balẹ̀ ìgbẹ́ wo. Jẹ́ mùlágàmà ní. Bí wọ́n.
Ẹ̀yin tèmi ń gbòòrò ayé, ẹyẹ máa sùn jọ gbà kò jẹ́.